Gbogbo ẹ̀yin aráalé, ẹ tó kú ọjọ́ méjì mẹ́ta. Ìwòyí ìjẹjọ ládágbére fúnra wa pé káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dolódì lẹ́yìn ara wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, ètò àjọrò, èyí tó ń wá sí tẹ́ẹ̀mọ̀ ríwò lójú ìwòran yín lórí láti iléeṣẹ́ wa Impact African Television, àti ẹ tún máa gbọ́ wa ketekete lórí Impact Business Radio 92.5 FM, èyí tá a kalẹ̀ sí Kọ́lápẹ́ Ìṣọ̀lá ńbàdàn. Ètò yín àjọrò náà ló tún wọlé dé o. Ṣọlá Fádìrán ló kọ mi, èmi nìkan kọ́ mo sì wà nílé agbára Ìtúnjí.
Tọ Ṣọlá kàsí nǹkan akó àsìkò ọdún, èmi wọ́n sọ̀pọ̀ rẹ̀. Ẹ̀yin ara lé, ẹkú lé o, akú dédé àkókò yìí, àsìkò àtàárọ̀, akó àsìkò ọdún, èmi wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò àjọrò, lórí ìkànnì yìí, ìkànnì móhùnmáwòrán Impact TV àti ìkànnì rédíò àmútajérò 92.5 FM tó kalẹ̀ sí ìlú Ìbàdàn. Mo kí pé ẹ káàbọ̀ o, àkáàbọ̀ sórí ètò yìí, ètò wa, àjọrò. Orúkọ tèmi ò yí padà, Adétúnjì Adéyẹfà ayé náà ni. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀.
O ṣeun Túnjí. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé lórí ètò àjọrò yìí, a ti sọ pé ìsìnwó ìkòròwò, ohun tá a bá dìjọ wò báyìí gígún ní gún. A sì sọ pé lórí ètò àjọrò, àwa láti dẹ́bi fẹ́nì kankan tàbí láti dáre fẹ́nì kankan, ṣùgbọ́n n tá a fẹ́ ni pé kí gbogbo owó jọ rò ó, ká sì fojú sùnùkùn wò ó. Ṣé ẹ mọ̀ pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn báyìí òun ni a fi wò ó. Nínú ilé agbára lọ́dọ̀ mi, mo ní adé àlejò alàgbà wọn tiẹ̀ tí wọ́n iṣẹ́ àlejò mọ́, alàgbà Abógunlóko, ẹ káàsán.
Ẹ káàsán, olóòtú.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Àwa nìyẹn.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta.
Ẹ ṣeun.
Ẹ̀yìn Túnjí èjè ń bàbá rẹ, alàgbà Abógunlóko, àgbàlagbà ní àgbàlagbà Yorùbá sì ní àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní tó bá kọ wájú sí ọ kò ta, wọ́n ní tó bá kọ̀yìn sí ọ kò jẹ́ lọ́fà, wọ́n ní tó bá kù wọ nìkan kó o tẹ́rù ara rẹ̀ kọ́. Ẹgbọ́n, ṣé bóòdì, ṣé lóòótọ́ ni?
Àwọn tó sọ̀rọ̀ wọn àparọ́, bó ṣe rí gan ni wọ́n sọ yẹn. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí yàn, tí ó ń wò pé nǹkan báyìí ẹ kò yẹ kó gbà mọ́ra, kò yẹ kó ṣe, ẹni tó sọ̀rọ̀ sí ọ àrífín ni, kò gbọ́dọ̀ gbà. Àwọn mọ̀ sọ, ìwọ náà mọ̀ wò. Ẹlòmíì tún lè sọ wípé àgbálẹ̀ ẹjọ́ lọ kí nígbà gbogbo wọn bá lọ tán, lẹ́ni yẹn ó wàá wò pé ẹni tán lé orí mi fín yìí, tí mo bá ní mo fẹ́ bàjá, ṣágbára mi ká, tàbí tí mo sì ní mi ò ní sọ, yóò mọ̀ tó padà wá ńjọ́ mi. Òun ni wípé nígbà tí gbogbo èèyàn bá sọ gbogbo ọ̀rọ̀ tán, wọ́n kọ́ ọ ní tó ṣe, ìwọ náà rí tó ṣe, nígbà tí wọ́n á ní èèyàn sùn ó tàkàkà, ìgbà yẹn ló wà ronú pé ìjà tí mo fẹ́ jà yìí, ṣé kí n jà? Ẹ rí i pé nígbà àwọn ètò tá a sọ níwájú, ẹ béèrè lọ́jọ́ kan pé ṣé sùúrù dáa?
Mo ní ṣé gbogbo nǹkan ni sùúrù máa bàjẹ́, ṣé gbogbo nǹkan nìfẹ́ òun náà sì máa tún ṣe? Mo béèrè níjọ́ náà.
Ìdí rẹ̀ náà nìyẹn wípé tí èèyàn bá wò pé tá a bá ní sùúrù fún kínní, ó ṣeé ṣe kó yọjú sí rere. Ṣùgbọ́n tá a bá tún ní sùúrù, kínní ò mà ní lọ́nlẹ̀, ẹ ó mà tún jókòó. Ìyẹn la fi sọ wípé tí ó bá kọjú sí kátá, tó bá kọ̀yìn sí akájú kù wọn, tó bá kù ọ nìkan, wà wá tún èrò àìpa pé báwo ni ìgbésẹ̀ wo gan-an ni mo lè gbé tí ó ṣe mí láǹfààní, ìgbésẹ̀ wo gan-an ni mo lè gbé tí ó ṣe rere. Ìdí tí Yorùbá fi máa ń sọ bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun. Ẹ kó tó di pé a tẹ̀síwájú, ara àwọn àlejò wa tí à ń retí, ó dàbí ẹni pé ó lọ àwọn jáì díẹ̀ ni wọ́n ti wà ní agbára.
Ọdún wà láyé.
Ọdún wa ń ta.
Ọdún wà ní.
Amòfin Láre Àgòrò, ẹ káàsán o, ẹ káàbọ̀.
Atọ́kùn, ẹ kú jókòó.
A kú ọdún, ẹ̀mí ó ṣe púpọ̀ rẹ̀.
Àkókò pọ̀ sísè.
Ẹ ṣeun.
Ọmọ ọlọ́run tiẹ̀ ní ní.
Túnjí.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ tí mo fẹ́ bèèrè ọ̀tọ̀ ni pé ó ti bá wa kó ẹ̀nà dédé síta, ṣùgbọ́n bóyá tá a bá parí ètò, á lọ mọ́ yanjú.
Agbára rẹ̀ ká àwọn tó wà nílé àtàwọn tó ń gbọ́ wa, wọ́n mọ ibi tí wọ́n wà.
Ọ̀bì tó wọ ẹran sí.
Àwọn tó wà bá o.
Ọ̀dà ẹ̀yà ara lé lónìí, kí ni kẹta fẹ́ gbéyẹ̀wò? Ó ní kíkọ́ orílẹ̀-èdè Nàìjíríà tuntun. Gẹ́gẹ́ bí Sọlá ṣe sọ, ẹ jẹ́ kí n kọ́kọ́ bèrè lọ́wọ́ amòfin Àgòrò. Amòfin ni wọ́n. A ti gbàgbọ́ pé nǹkan ti bàjẹ́ nígbà tá a sọ̀rọ̀ níjẹ̀jọ́. Èyí náà sọ pé ó ti bàjẹ́ débi wípé ó fẹ́ lè má ní àtúnṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Ṣùgbọ́n káàtà ìwà òpó kìtọ̀, àwa fẹ́ tún kó láti ilẹ̀, a fẹ́ tún ṣe.
Kí ni yóò jẹ́ ojúṣe àwọn ọmọ Nàìjíríà tó lórí tẹlẹmọ̀ láti jẹ́ kí Nàìjíríà kó dìde padà?
Àwọn òyìnbó amúnisìn tí wọ́n mú wa lẹ́rú, àwọn ni wọ́n fa gbogbo wàhálà yìí fún wa.
Àwọn ni ká di ẹ̀bi yẹn rù.
Àwọn ni wọ́n fa gbogbo wàhálà yìí fún wa. Wọ́n rí lẹ́mọ́, wọ́n sì ń wé ní wọ́n ń wí láfè. Ẹ mọ́ wọn rí o, wọ́n á ń wí níwèé ìwé àfè. Wọn ò fẹ́ kí orílẹ̀-èdè yìí ó tò ní Yorùbá fi gbé Yorùbá òwe kalẹ̀ pé Ọlọ́run ò ní jẹ́ kí ẹni tó gọ̀ kó gbọ́n, kí ẹni tó gbọ́n kó lè máa tó jẹ bí iṣu. Tó bá jẹ́ pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti jẹ́ kí a mọ ẹ̀wẹ́ lọ́wẹ́ ká sì mọ̀wé lówè ni, kò bá ti rí báyìí o. Ṣùgbọ́n gbà tí wọ́n gbé ìyá agbá, wọ́n gbé lé ọmọ orí igbá lórí, ètò wa dàrú. Ó wá kù pé kó sì máa dàrú yẹn, àríjẹ ń di màdàrú làwọn. Gbogbo àwọn alágbára amúnisìn orílẹ̀-èdè àgbáyé pátápátá, níbi tí wọ́n ti ń rí jẹ yẹn kó máa dàrú olópé wọn, torí pé olè ni wọ́n fẹ́ jà. Ìgbà tí Libya dàrú, wọ́n ń gbépo ọ̀fẹ́. Kuwait àti Iraq wọ́n dàrú, wọ́n ń gbépo ọ̀fẹ́. Iran òun ò gbà, wọ́n yin, wọ́n dájà lẹ̀. Syria wọn ò róúnjẹ jẹ, àwọn sì ń gbépo tí wọ́n ń lọ tà. Gbogbo àwọn orílẹ̀-èdè báyìí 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 bó ṣe káàkiri nìyẹn. Títí Nàìjíríà náà bẹ́ẹ̀ náà wọ́n ṣe tótó àti gbé kalẹ̀ o, ẹ sá máa dàrú so. Ẹni tí ò yẹ kó jẹ nǹkan, wọ́n gbé lórí ẹni tó yẹ kó jẹ nǹkan, wọ́n tún wá fún lágbára, àwa máa ṣẹ́jú. Òun ló wá dàrú débi pé ó dàrú dé ìpẹ̀lẹ́ ìdílé kọ̀ọ̀kan tá à ń pè ní family. Débi pé ń sìn yìí, ẹ̀rí pa àfẹnubà ń jẹjọ. Tí ọmọ bá ìgbà kan ni tí ọmọ bá peku yóò dájẹ, tó bá pa ẹyẹ yóò dájẹ, tó bá wá pa ọ̀ràn yóò lọ gbé ká bàbá rẹ̀ mọ́lé. Gbogbo ẹ̀ ń sìn yìí, àwọn ìyá náà àti bàbá náà ti fẹjú sí. Kí ló mú bọ̀ ni? Kò sí pé ah, níbo ló ti rí lè eléyìí ò dá o, gbé padà síbi tó ti wá, tó ti wá. Kó lọ mú àwọn ni wọ́n sọ fún ẹ pé ah, ó rọ́mọ abógun lóko ni, ó ṣẹ̀ṣẹ̀ ra ọkọ̀ tuntun fún bàbá ẹ̀ ní ilé àlàpà tá à ń jọ ń gbé yẹn, ó ti lọ kọ́ ní tòótọ́, ó tiẹ̀ wó gbogbo ilé, ó dà wó ni, ó wá ṣẹ̀ṣẹ̀ kọ́. Ah, ajé òkú kalẹ̀ ní gidi ni o. Tàbí bàbá wa béèrè pé wọ́n tó ń wá kí ló fi ṣe, wọn náà lọ sọ ohun tó ṣe. Níbi tá a bá dédé bá a báyé jẹ́ dé nìyẹn. A jẹ́ pé fá ìdílé kọ̀ọ̀kan tí ń ṣe ìyá, bàbá àtàwọn ọmọ, a kọ́ gbọ́dọ̀ wò pìlẹ̀ wa. Tí èèyàn bá da, òun ló di àdúgbò, àdúgbò ló di ìlú, ìlú ló di ìpínlẹ̀, ìpínlẹ̀ wá di orílẹ̀-èdè. Níbi tí a ti bẹ̀rẹ̀, tá a ti ṣẹ̀ wá yẹn, òun ni wàhálà o. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ fámìlì lọ́pọ̀lọpọ̀ ni o, àwọn ni wọ́n ní wàhálà, àwọn ni wọn ò fi ọwọ́ jẹ́ kí ọwọ́ bí. Nígbà táwa ń dàgbà débi tá a dàgbà dé yìí, bí ọ̀rọ̀ ọmọ kan ni ó máa ń jí ìkọ̀wé, nǹkan kọ̀wé láti ilé ìwé tó ń pè ní pẹ́ńsù, ó gba kúrò ńbẹ̀, ó lọ ń jí báírò, débi pé ńgbà tó fi wá dàgbà ó ti di máàlí. Ẹ̀rí pé a sì sọ ní ìjẹ́jọ́ náà pé ọṣẹ ló ṣe é wẹ̀ dànù, kò sẹ́ni tó rí ti máàlí ṣe. Ìgbà tó fi dàgbà ó di ẹni tó ń gbébọn, ọwọ́ wa tẹ̀, ọwọ́ òfin tẹ̀. Wọ́n sì máa ń fún wọn láàyè, wọ́n ní wọ́n á dẹ́jọ́ kú fún wọn, ó fẹ̀yìn ti àgbá. Níjọ́ tí wọ́n fẹ̀yìn tàgbá sọ ní nǹkan tó fẹ́ sọ lọ́rọ̀ kẹ́yìn, ó bá ṣẹ́wọ́ sí òun fẹ́ bá ìyá òun sọ̀rọ̀. Ìyá wa súnmọ́, ìyá náà wà ń bẹ̀. Wọ́n lọ bó ṣe gbé tí sí létí báyìí, nígbà wọn kò ti dé mọ́ àgbá, kò rọ́wọ́, kò ṣe kankan, bó ṣe gbé ó gé tí ìyá yẹn jẹ, tí ìyá ń pariwo kí ló dé? Ó ní láti ibi ìsáná lèèyàn ti máa ń ké sóògùn. Nígbà tó ń gbé pẹ́ńsù wá, tí wọ́n bá wá béèrè pọ́mọ rẹ̀ gbé pẹ́ńsù lẹ́ẹ̀dì o, ìyá ni ó dá sọ àṣírí bo òun, báírò ni o, ìyá ni ó dá sọ gbogbo ohun tó wọ́n á ń gbé pátápátá tó fi wá débi tí ó dédé pé Ìyá yẹn ni máa ń dáṣọ àṣírí bò ó. Lónìí òun wá fẹ́ fi hàn pé gbogbo aṣọ àṣírí tó dábò òun yẹn o, ibi tí ó sun òun dé rèé, ibi tí a sún orílẹ̀-èdè Nàìjíríà dé òun níyì o, ibi tá a ti gbé, ibi tí gẹ́gẹ́ bí ìbéèrè yìí láti bí ìdílé ni o. Tí ilé bá dúró re, àdúgbò dúró re.
àdúgbò dúró Orílẹ̀-èdè náà ṣe kí ni?
Tí àdúgbò bá dúró re, ìlú ò dúró re. Tí ìlú bá wá dúró re, àpapọ̀ ìlú tó sọwọ́ pọ̀ tí fi ń jẹ́ ìpínlẹ̀, àwọn náà wá dúró. Lẹ́yìn ìgbà yẹn láwọn máa wí pé àpapọ̀ ìpínlẹ̀ ni ó di orílẹ̀-èdè. Tí ò bá ti wá sí yẹn, nǹkan tó ìgbà Yorùbá tí wọ́n sọ pé tá a bá da omi sí orí, ní máa ń sàn wálẹ̀ ni, ọ̀tọ̀ nìyẹn o. Ṣùgbọ́n ń bolẹ̀ tí gbé wọ́n ní tẹ́ bá fi ọ̀lẹ̀ sínú abọ́, níbi pẹlẹbẹ lèyẹn tí máa ń ṣe kí ni, lèyẹn tí níbi pẹlẹbẹ tá a ti mú ọ̀lẹ̀ jẹ nìyẹn.
Ẹ jẹ́ n béèrè béèrè yìí, bàbá wọ́bọ̀gùn lóko, ẹ ti gbọ́ wọn ba àlàyé tí wọ́n ṣe. Tá a bá wá kọ̀, àtolórí wa àtẹlẹmọ́ wa, tá a gbé ìgbésẹ̀ láti tún ìlú yìí ṣe, láti tún nǹkan ṣe, kí ni yóò jàtúbọ̀tán fún wa?
Ẹ n tó wà bẹ́ẹ̀ náà ni wípé tá a bá ń wò ó, a rí wípé èèyàn à ń jìyà nínú ọ̀pọ̀. Tí ẹ ti bí ìsáná kí èso ògùn, táwọn oníná mọ̀nàmọ́ná bá múná lọ, kí lèèyàn kọ́kọ́ máa ń ṣe? Ẹ kọ́kọ́ yọjú síta, ṣé bàbá Bàbá Túndé níná, ìyá kínní níná?
Kìnní níná?
Tán bá ti ní wọn ò níná,
Di general.
Ó bù ṣe. Ṣùgbọ́n tí ẹ̀yin ò níná, táwọn níná, ẹ rí i pé wàhálà àṣẹlẹ̀. Ẹ máa wò pé kí ló dé, kíta láṣẹ nǹkan kan, ẹ máa ṣe kiri. N tó ń ṣẹlẹ̀ ni wípé tó bá yẹ pé Nàìjíríà ò ní nǹkan ọrọ̀, tó bá yẹ pé a ní owó, tó bá yẹ pé a ti gbádùn àwọn nǹkan tẹ́lẹ̀ rí, tó bá rí báyìí, a máa sọ pé bóyá Ọlọ́run náà ló kúkú mọ̀ọ́mọ̀ ṣe wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n a rí wípé nítọgbọ́n orí àní ohun àlùmọ́ọ́nì ilẹ̀ àní, tí gbogbo àwọn aláwọ̀ funfun tó yẹ pé ìlú tí wọ́n ń ṣe dáadáa yìí, táwọn ọmọ wa bá lọ sílùú wọn, àwọn gan ni wọ́n ń ṣe olórí náà ń là wọ́n níléèwé, ilé ìkàwé tí wọ́n bá wà. Kí ló wáá ṣe tí àwa ò lè dàbí àwọn yẹn? Tá a bá wá ń wò ó, tá a fi tá a dúró, tá a fọwọ́ yẹpẹrẹ mú pé kò kàn mí, tí nǹkan sì ń bàjẹ́ sí i, tí irú àwọn kan tó ti wà níwájú tá a lè pè láwọn olórí wa, tó bá jẹ́ pé téèyàn bá dọ́rùn, wọn máa ń béèrè pé lágbájá, ah ah, ibi tá a fi kinní yìí sí, bó o lè ṣe wá ṣe báyìí, kí la á sọ fún wa? Kí ni ó jẹ́ ìpín àwọn ọmọ wa? Àwọn ọmọ tí ó kàwé tán, ka PhD tán, ka gbogbo ẹ̀, wọ́n gbá wọ́n ka gbogbo ẹ̀ tán, bí wọ́n wà lọ́dọ̀ wọn, ó ṣẹ̀kẹ̀ tún lọ fún ẹ̀kọ́ caregiver, ẹ̀kọ́ àwọn tí ó máa gbé gbẹ́, gbé tọ̀, gbé kan, àbẹ ẹlòmíì yóò máa wa taxi, ẹlòmíì yóò ṣe gateman, ẹni tó ti kàwé tán bí tó yẹ kó lọ máa gbádùn lọ. Nǹkan tá a sì gbọ́ ni wípé tó o bá ń lọ sọ́hùn yẹn, tó ń ṣiṣẹ́, òṣìṣẹ́ ni ẹ́, o wá ń tún lù wọ́n ṣe ni, àti pé ó kọ̀rọ̀ kó kẹ́rùkẹ́rù wálé yóò lè díẹ̀, torí bó ṣe ń gbà náà ni wọ́n tó ń gbà padà lọ́wọ́ ẹ̀. Nàìjíríà sì ní a mọ̀ pé gbogbo nǹkan ẹ̀ la ní. Kí ló wá dé tí a lajú sílẹ̀ tí tàlùbọ̀ ó fi wọ̀, tí a ní lè ṣe nǹkan kan? Nǹkan búburú jáì ni ó jẹ́ tá a bá lajú sílẹ̀, tá a ní pé kí Nàìjíríà kò kàn mí, kó máa lo bẹ́ẹ̀ bí àṣà àwọn kan. Nǹkan tó burú ni ó jẹ́. So ó yẹ ká wá nǹkan ṣe sí.
Ẹ ṣeun, alàgbà Bógunlóko. Fún gbogbo ẹ̀yin ará létẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò àjọrò ẹ̀ ló ń lọ. Mo sì fẹ́ kí gbogbo ẹ̀yin mọ́dẹ́gbélé, gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátá, kí gbogbo yín náà kẹ wá jókòó sídìí rédíò yín, kẹ sì máa gbọ́, nítorí pé ẹ̀yin lẹ nílùú lásìkò yìí. Amòfin Àgòrò, mo fẹ́ béèrè ìbéèrè kan. Sáà tiẹ̀ ní nǹkan tó ń pè Nàìjíríà gangan, ṣé a lórílẹ̀‐èdè gan bá tiẹ̀ ṣe wà bẹ́ẹ̀? Tẹ́ bá ní kẹ́ ẹ wò, sáà lórílẹ̀‐èdè gan báyìí nìsín?
Ṣe rí òǹkọ̀wé kan kọ̀wé tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n ń pè ní, ó ti dolóògbé ńsìn, wọ́n ń pè ní Chinua Achebe. Ó ní "There was once a country", pé ìgbà kan orílẹ̀-èdè kan bẹ̀ ìgbà kan.
Ìgbà tí mo wò owó yẹn, mo ní there was never a country, kò tiẹ̀ sórílẹ̀-èdè rárá.
Sí rárá ni lọ́dọ̀
Kò sí rárá rárá.
Kò sórílẹ̀-èdè.
Kò sí, kò sí.
Kí ló wá wà?
Kí ni wọ́n ń pè ní orílẹ̀-èdè? Wọ́n máa ń pe ìlú kan ní ọmọ amúlékanlé, amódekàndé. Bẹ́ẹ̀ ni ìmọ̀ràn wọn ọ̀tọ̀ọ̀tọ̀. Ọmọ amúlékanlé, Amóde kan òde, ṣùgbọ́n mọ̀ràn wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
Amóde kan.
Ṣé a lè pè wọ́n ní ọmọ ìyá? Ọmọ ìyá Haúsá ni wọn ò múra wọn. Bẹ́ẹ̀ ni Nàìjíríà rí. Wọn ò béèrè pé sọfẹ́ bálágbájá ṣe ó lọ́ọ́ fàyàwó fún ẹnìkan ni, kò yánu béèrè kó tiẹ̀ rí bí so nífẹ̀ẹ́ mi, èmi nífẹ̀ẹ́ rẹ̀, jẹ́ ká jọ ṣe papọ̀. Wọ́n mú wa lọ́tún, mú wa lósì, wọ́n wá kó wa papọ̀ sí inú kòlò kan náà ni. Ńgbà tẹ́ ẹ lọ mú ewúrẹ́, ẹ mú àgùntàn, ẹ tún á mú ajá sínú agolo kan náà, ariwo ò ní dàbí orílẹ̀-èdè yìí ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Kò ń ṣàwa la finú fẹ́dọ̀ sọ pé a fẹ́ di orílẹ̀-èdè. Ó rí pé níbi tá a ti ń bá bọ̀ wá, wọ́n ń pe kinní kan ní Berlin Conference 1884, September títí di ṣe February ni.
February.
Wọ́n ti bẹ̀rẹ̀ kínní ẹ̀. Wọ́n kàn jókòó bá a ṣe jókòó yìí náà ni wọ́n wò. Wọ́n bá mú ìkọ̀wé, ìwọ mú bì, ìwọ mú bì, ibi yìí ni wọ́n ó mú, ibi yìí ni wọ́n ó mú. Wọn ò wò bóyá atọ́kùn àti èmi ẹ̀ ọmọ ìyá ni wá. Wọ́n pín atọ́kùn sọ́hun yẹn, wọ́n pín èmi síbí, wọ́n sọ atọ́kùn lórílẹ̀‐èdè kan. Ìyá kan náà ló sì bí wa, wọ́n sọ èmi náà lórílẹ̀‐èdè kan. Ni wọ́n ṣe gé wa ní kùnùkùnù ní ibi tó ti wá nìyẹn ní ẹ wá ń pè wá ní orílẹ̀-èdè. Òun ló sún wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ló di pé wọ́n so wá papọ̀ tẹ́ ń pè ní amalgamation ní 1914. 1914 yẹn ní amalgamation tí wọ́n jọ, tí wọ́n kó gbogbo wa papọ̀ ló sún wa débi pé aláǹgbá òmìnira ní 1960, ni wọ́n lé adé republic ní 1963. Òun náà la wá bá débi yìí. Ẹni tí inú wa ò jọ konú àlejò ṣe. Wọn Yorùbá fi sọ pé bí kò gbọnú konú, inú gbọ́dọ̀ konú ni.
bínú kó
Ẹgbẹ́ bínú konú ní jẹ́ orílẹ̀ èdè. Inú ò konú sòkò sórílẹ̀ èdè. Inú wa ò ṣe kí ni, inú wa ò konú kò ní òfin sí orílẹ̀-èdè yìí. Tó bá jẹ́ pé orílẹ̀-èdè ń bẹ ni, Haúsá, Yorùbá ni, á ti gbàgbé ẹ̀yà wa. Bí a ṣe ń bára wa sọ̀rọ̀ yìí náà, tí wọ́n bá gbéwèé kan jáde pé tó ìwé ilé ìwé ni o, ìwé tá a fi rí tó ń kàkó fúra àǹfààní ni o, ó di dandan kẹ́ fi wọ́n fààyè lẹ̀ pé ọmọ ìjọba àbílẹ̀ wo ni, ọmọ ìpínlẹ̀ wo ṣe kí ni sì ní. Ìyẹn náà ló sún wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tá a fi sínú ìwé òfin ìṣèlú orílẹ̀-èdè tí àwọn tó ń gẹ́gẹ́ bí àwọn alàgbà ogunlóko ṣe ń pariwo pé ẹja mú òfin míì wá, òfin tuntun míì náà wọ́n ó tún fi sí o. Òun ó fi sí ni pé wọ́n ń pe kinní kan ní pé ẹ sá má jẹ́ kí ẹnìkan ó jẹ gàba lórí wa. Òun ni wọ́n ń pè ní federal character. Wọ́n ó fi sí i. Ó wà ní abala 14 tó gbé ọmọ kẹta pọ̀n, tó sọ pé gbogbo orílẹ̀-èdè yìí o, ohun tí ipò ní o, ààyè ní o, tó bá ti ṣí sílẹ̀, a gbọ́dọ̀ wo ibi tí òǹkàkù tá a fi jẹ́ ọmọ orílẹ̀-èdè tá a kì wọ́n bọ̀, kó má jẹ́ pé ẹ̀yà kan ni ó jẹ gàba lórí ẹ̀yà kan. Tó bá jẹ́ pé inú konú ni, kò ní í sírú ẹ̀. A máa gbé lórí pé òṣùwọ̀n pé a alàgbà Bógunlóko òun ló mọ̀. A ní sọ pé torí pé láti ilẹ̀ Yorùbá ni alàgbà ti wá, wọ́n ti ṣe é rí, kò ń sàǹsọ àwọn nìkan ni ipò yìí wà fún. Ẹ jẹ́ kí Láre Àgòrò tó wá láti ẹ̀yà bẹ́rìbẹ́rì kóun náà ṣe kí ni, kóun náà ṣe é. Kí Sọlá tó wá láti ẹ̀yà Àjẹkúta mọ́mú mi kóun náà ṣe kí ni, kóun náà bọ́ síbẹ̀. Sáwọn nìkan wọ́n dá lẹ̀ fún ni. Bó ṣe rí tí ò fi sí ìlọsíwájú nìyẹn. Níwọ̀n bá àgbà tí ẹ bá ti nírú ẹ̀, kò ẹ kẹ́ máa mọ̀ pé orílẹ̀-èdè ò sí àkójọpọ̀ tẹ́ ń jó orúkọ kan ní nǹkan kan náà ló sì máa ń so wá pọ̀ tẹ́ fi mọ̀ pé tá a fi dàbí ẹni pé orílẹ̀-èdè kan dẹ̀ wà lọ owójọ́ tí wọ́n máa ń gbá bọ́ọ̀lù.
Tàbí tí Nàìjíríà bá lọ ṣeré ipá àbí eré pápá, eré ipá náà ní eré pápá o, eré ipá tó bá lọ ṣe níta, tó bá ti dọmọ Nàìjíríà kan, kò bá ṣe Ìgbò ń jọ yẹn lẹ̀ ní ríra yín mọ́ gẹ́gẹ́ bí Yorùbá, Haúsá, Ìgbò. Ó rí i pé èyí tí wọ́n ṣe kọjá ní orílẹ̀-èdè Côte d'Ivoire níjọ́ wo,
Bẹ́ẹ̀ ni,
níjọ́ yẹn lọ́hùn, ijó ni. Bó ṣe ẹyọ kan tó kó wa papọ̀ náà ní níjọ́ yẹn la máa ń gbàgbé. Ṣùgbọ́n tá a bá ti kúrò ńbẹ̀ bá tí kinní ẹ̀ bá ti tán báyìí, wọ́n á mọ òǹkàkù tiwa. Ibi tí orílẹ̀-èdè bá dúró re, á ti kọ́kọ́ yọ ọ́ kù nínú àwọn òwe tá a máa ń fi gba ẹ̀tọ́ tẹ̀ ń pè ní fọ́ọ̀mù. Wọn ò ní kọ́kọ́ máa béèrè yẹn ná, torí pé orí ra ẹ gẹ́gẹ́ bí wọ́n rí ẹ gẹ́gẹ́ bí ẹni tí a fẹ́, ẹni tí ó kójú òṣùwọ̀n níbikíbi tó bá ti wá. Àní wá fi sí, à ń fìyẹn sí torí pé a máa ránra wa létí pé tó sáwọn nìkan ni wọ́n kàwé ni, àbáwọn nìkan wọ́n dárú iléeṣẹ́ yẹn lẹ̀ fún, tó fi jẹ́ pé àwọn ni wọ́n máa ń jókòó ńbẹ̀. Àní fojú wò pé lóòótọ́ lóòótọ́ o, àwọn ni wọ́n, ẹni tó wà ńbẹ̀ yẹn kó ka ojú, ó kún ojú òṣùwọ̀n, ṣùgbọ́n à ń wò gẹ́gẹ́ bí ẹni pé ó dúró ti ẹ̀yà rẹ̀, ó ń sojú ẹ̀yà ní.
Tọ́.
So wọ́n bá àgbà tí a bá ti ń rí irú nǹkan báyẹn, irú nǹkan báyẹn tó bá ti ń ṣẹlẹ̀, ẹ gbàgbé pé kò sí orílẹ̀-èdè. Ohun kan tí níbi tí ẹ ti máa kíyèsí níbi tí à ń ti ń bọ̀ nìyẹn. Ẹ tó bá ti jòògùn tí ò jòògùn, tẹ̀ ẹ bá ti ń bá jàǹkáàwọ̀ nínú ẹ̀kọ́ yangan, ẹ̀kọ́ funfun. Nígbà tí o gbẹ́kọ̀ọ́ funfun kalẹ̀, wá rí nǹkan tó jẹ ẹ mọ jàǹkáwọ̀, òun ló tí
Lára
lára ògiri tí wọ́n wá a sì jọ ń gbélé. Ọ̀gbẹ́ni Ṣọlá, kí lélẹ̀? Oògùn ni o, tó sì mọ̀ pé tó bá ti mú májèlé ni. Ni Yorùbá fi sọ pé mo jogun mo pọ̀, a lè fi wẹ́ni tí ò jẹ́ o, má jẹ́ ni o, tó bá ẹ jẹ́ wá pọ̀ ó, èyí ẹ̀ ṣe kí ni bẹ́ẹ̀ lára rẹ o. Èyí ẹni àti máa ń kè sí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ara ẹ̀ nìyẹn o. Tẹ̀fà máa fẹ́ béèrè béèrè pé sí orílẹ̀-èdè wa, ara àwọn kan tí wọ́n làwọn gbàgbọ́ nípa orílẹ̀-èdè bẹ́ẹ̀ lóòótọ́ ni, ṣùgbọ́n irú nǹkan báyìí ò jẹ́ kí orílẹ̀-èdè ó fẹsẹ̀ dúró.
kó wà. Náà ẹ jẹ́ n béèrè ìbéèrè lọ́wọ́ bàbá wa Bógun Lóko. Ní ọdún 1779, 1775, orílẹ̀-èdè ibi tá a lè pè l'Amẹ́ríkà lónìí, àwọn àjọ tilẹ̀ Gẹ̀ẹ́sì, àwọn náà ń fojú wọn rí mọ̀bọ́ngbà náà lọ́hùn, ṣùgbọ́n gbọ́ tó débì kan, wọ́n takú, wọn yarí pé ẹ wá àtàríkè wa fún yín mọ́, àwọn fẹ́ mọ jọrọ̀ fúnra wa. Irú nǹkan báyìí pé a ti gbà pé àwọn amúnisìn ti lọ, sáàsọ para wa la tó múra wá sùn lọ́wọ́lọ́wọ́ báyìí, torí bá a ṣe ń sọ sìn báyìí, bàbá wa mo fi wọ́n lẹ́ẹ̀kan pé ẹlòmíràn sọ pé Nàìjíríà wà, àwọn kan ní kò sí Nàìjíríà, ẹni tí bá sì ń jẹ nídìí nǹkan yóò ní bẹ náà ni.
kò ní fẹ́ kó tán. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n irú ìfẹ̀hónà báyìí, irú ìjàgbara báyìí tó ṣẹlẹ̀ ilẹ̀ Amẹ́ríkà lọ́jọ́ sí, só lè ṣẹlẹ̀ ní Nàìjíríà lásìkò táwa yìí?
Ó lè ṣẹlẹ̀, ṣùgbọ́n yóò jẹ́ nǹkan tí ó burú tírú ẹ̀ bá ṣẹlẹ̀, nítorí pé Nàìjíríà bó ṣe wà yìí, Nàìjíríà ju gbogbo West Africa lọ. Tí Nàìjíríà bá ní wàhálà, tí àwọn refugee, àwọn tí ogun lè ń dé, tí wọ́n bá fọ́n kan Africa, South Africa, West Africa ò lè gbà wá, wàhálà ni ó jẹ́. Ìdí tí ò fi yẹ kó ṣẹlẹ̀ ni wípé gẹ́gẹ́ bí nǹkan tẹ́yìn ń sọ, ẹ ní àwọn Amẹ́ríkà wọ́n láwọn ò sin ilẹ̀ Gẹ̀ẹ́sì mọ́. Tá a bá wò dáadáa, tá a bá tàn díẹ̀ kálẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà Amẹ́ríkà yẹn gan, àwọn gan iṣẹ́ onílùú ẹ bá àwọn kan ní àwọn bá ń bẹ̀ tí wọ́n lé kúrò, àwọn aborigine ni wọ́n bá ń bẹ̀ tí wọ́n lé kúrò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì tán pera wọn ní Americans yìí náà, Europeans ni wọ́n. Some of them bóyá South, àwọn Latin America. Àwọn tó sì lọ síbẹ̀, àwọn akíkanjú èèyàn bí àwọn pirates, àwọn sailors, àwọn tó lè tó jẹ́ pé tìjàtìjà ni wọ́n, àwọn ló lọ síbẹ̀. Nígbà wọ́n sì débẹ̀, wọ́n lé àwọn onílùú, Wọ́n pa èyí tí wọ́n ó pa, àwọn èyí tí wọ́n ṣe, wọ́n kó wọn jù síbì kan, wọ́n sì gbàlú wọn, wọ́n sì ń ṣe. Ṣùgbọ́n àwọn Gẹ̀ẹ́sì náà tó jẹ́ pé wọ́n mọ̀ bí wọ́n ṣe lọ, ìlú wọn náà ni wọ́n kúkú ti lọ, àwọn ní ń darí ńgbà yẹn. Wọ́n sì wáá sọ fún wọn, èdè wọn yéra wọn, wọ́n sọ fún wọn pé àgbà mọ́, so wọ́n ní láti gbógun ti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Tá a bá wá wo nǹkan tí amòfin Àgòrò ń sọ, àwọn tó gbógun ti Gẹ̀ẹ́sì ńgbà yẹn, kálukú wọn ti ní ààyè tiẹ̀, wọ́n ti dá dúró, wọ́n fàwọ́ pọ̀ ní pé àwọn ò gbógun ti Gẹ̀ẹ́sì. Nígbà wọ́n sì ṣe tí wọ́n lé wọn lọ, wọ́n wá ní ìjọba tiwọn, oníkálukú wọn ń dá ṣe. Bí ká wò ní ìsìn, ká ní Yorùbá ó dá wà, Ìgbò ó dá wà. Nígbà tí wọ́n ti lé amúnisìn lọ, fúnra ara wọn ni wọ́n wá pè pàdé pé bá a ṣe ń dá ṣe yìí, àwọn nǹkan kan wà tá a fẹnu kò sí tó sì lè fìyà jẹ gbogbo wa. Ẹ jẹ́ ká ní ìjọba tá a lè pè ní tó wà láàárín tí ó máa ṣètò. Ṣùgbọ́n wọn ní kálukú wa o, a ní àyè láti máa ṣèjọba tiwa lọ o, ṣùgbọ́n ìjọba àárín yẹn tá à ń pè ní central government, á fún láwọn agbára. Fúnra wọn ni wọ́n fúnjọba àárín lágbára, fúnra wọn ni wọ́n sọ ohun tí wọ́n ó máa ṣe láti ṣètò. Wọ́n sì tún kálukú wọn sì wọ́n òmìnira wọn, wọ́n sì retain ẹ̀. Òun ni wípé ní tiwa, ohun tí tiwa náà tó fi ṣeé ṣe tó sì yẹ ká ṣe ni wípé àwa náà, tá a bá bojú wẹ̀yìn, tá a bá wo ìtàn, a rí wípé ní ìgbà ìwáṣẹ̀, Yorùbá gan ò, Yorùbá ò sọ èdè kan, wọn àjọ ṣèjọba kan pọ̀. Ọ̀yọ́ wà ní tiẹ̀, Ìjẹ̀bú ń ṣe tiẹ̀, Ìjẹ̀ṣà ń ṣe tiẹ̀, Èkìtì.
Èkìtì wà.
Àwọn tá a lè ló kó Yorùbá pọ̀ díẹ̀ ó ní Ìbàdàn, torí pé Ìbàdàn la pè ní war camp tán kó àwọn ọmọ ogun sí, kálukú ló dá èèyàn jọ síbẹ̀. Ṣùgbọ́n Ìbàdàn, nígbà tó yá, Ìbàdàn wò pé ọba kan ó jókòó síbi kan, àwa ó dúró síbi. Ìbàdàn gba ìjọba, Ìbàdàn náà ń ṣèjọba. Gbogbo nǹkan yìí ló wà kó tó di pé àwọn òyìnbó dé. Táwa gan ta ní ogun abẹ́lé tó tá a lo ọdún 15 years la fi jà. So ńgbà tó yá, ó wá dàbí pé Ajayi Crowther, àwọn Gẹ̀ẹ́sì ni wọ́n mú Yorùbá tá a fi ní Yorùbá n tá à ń pè ní Yorùbá lónìí, tá à ń kọ sílẹ̀ lónìí. Nígbà tí wọ́n ṣe tí Ajayi Crowther dé, òun ló sọ èdè yẹn pé èdè Yorùbá, èdè Ọ̀yọ́ tó sì jẹ́ ìlú tiẹ̀ ló mú ní Yorùbá fi wà. Ṣùgbọ́n tá a bá wá wò, àwọn kan ni wọ́n dédé dé Ìlọrin. Ìlọrin tẹ́lẹ̀, ilẹ̀ Yorùbá ni. Kí ló dé tí wọ́n fi débẹ̀? Àwọn ilẹ̀ Gobir, ilẹ̀ Haúsá, Kano, Sokoto, àwọn Haúsá ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. 1884 àbí nǹkan ni alàgbà kan tá à ń pè ní Usman Dan Fodio, ó wá ṣe àáfàá ni. Nígbà tó sì ṣe àáfàá rẹ̀, ó ń bá àwọn ọba òun náà ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ṣàkíyèsí, ẹ rí i pé láyé ìgbà kan, àwọn kan máa ń wà tí wọ́n gbé àpò kan kọ́rùn tí wọ́n máa ṣe kinní, tí wọ́n ní àgúnmu wà, wọ́n lè máa ń ríran sáàyàn wọn gbà mí. Irú tó ṣe dé bẹ́ẹ̀ ni ló ní àwa tún ní Ọlọ́run míì ló bá fi hàn àwọn yẹn. Bí wọ́n ṣe ṣe wàhálà tán, dìtẹ̀ tán, lé àwọn ọba Haúsá kúrò ní. The same thing ní Ìlọrin.
Ìlọrin.
Àáfàá ló jẹ́ sí Àfọ̀njá, Álímì ló jẹ́ fáfọ̀njá, abọ̀rìṣà àbí eléégún nǹkan ní ẹ̀sìn ẹlẹ́sìn Yorùbá ní Àfọ̀njá.
Álímì l'Àfọ̀njá.
Álímì sọ pé Ọlọ́run tẹ́ bá hàn tó tẹ́ bá ṣe báyìí, Ọlọ́run kan wà tó jẹ́ òun nìkan ṣoṣo ní Allah ní Ọlọ́run Allah tẹ́ mú wáyé náà sì dá nǹkan kan. Bí mú ẹlẹ́dẹ̀ sí wọgbà ni wọ́n bá wọ́n gbà lọrin, wọn lé Yorùbá o.
Nípasẹ̀
Ṣé gbogbo àwọn nǹkan yẹn, ṣé kò yẹ kí àtúnṣe wà? So tá a bá fẹ́ sọ pé a fẹ́ tún nǹkan tò, a fẹ́ rí ojútùú ọ̀rọ̀, a sì fẹ́ kí irú wàhálà tí a lè sọ pé ó ṣẹlẹ̀ ní, torí ìta Amẹ́ríkà tẹ́ ń sọ yẹn, kì í ṣe ìjàkadì ni wọ́n jà, wọ́n yọ̀bọ̀n síra wọ́n, para wọn o. A sì fẹ́ rú yẹn kó ṣẹlẹ̀ mọ́. Irú ogun abẹ́lé tá a ṣe tó kọjá yẹn, àmọ́ ẹ̀mí tó sọnù sí. Àwa a sì gbọ́dọ̀ ní pé kí ó má sí. Ẹ mọ̀ pé amòfin sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn òfin kan wà tí wọ́n máa ṣe pé ẹ jẹ́ ká pín dọ́gbadọ́gba. Àwọn kan wà tí wọn ò mọ̀wé dáadáa, nítorí náà Tí a bá ṣèdánwò, tọ́mọ tí wọ́n bá gba 3 nínú 10, ẹ jẹ́ ká mú wọn torí wọn ò mọ̀wé dáadáa.
Quota system.
Ẹ̀hẹ́n. Láti ìgbà àti bẹ̀rẹ̀ ni wọ́n ti gbà, ni wọ́n ti bẹ̀rẹ̀ pé àwọn ò mọ̀wé. Wọ́n ní wọ́n fẹ́ ká gbòmìnira, wọ́n láwọn ò tí ì ṣetán. Wọ́n bá débi tẹ́ bá rí náírà Nàìjíríà nísìnyí, rí i pé Arabic wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó wà bẹ́ẹ̀.
Torí tí wọ́n sọ ni pé àwọn tán bá fi tí wọ́n bá fi èdè òyìnbó kọ́, àwọn èèyàn àwọn ò lè gbọ́, ẹ̀já Arabic kọ́.
Gẹ̀ẹ́sì kọ́, wọ́n gbọ́.
Oríṣiríṣi nǹkan ni bí kò jọ pé à ń fààyàn sẹ́yìn, kò jọ pé à ń ṣe kinní. Níjọ́ ò làwa fẹ́ kúrò ńbẹ̀?
Mo fẹ́ ṣe yẹn dà.
So ìdí ẹ̀ ni wípé táwọn kan fi ń sọ wípé ẹ jẹ́ ká tún kinní yìí ṣe, ẹ jẹ́ ká padà ká tún tò. Ó ṣáà láwọn kan tó nílẹ̀ tẹ́lẹ̀ káwọn kan tó dé. Ó sì bá a sì ṣe bẹ́rù la bí ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Bí ó yàtọ̀.
Báwo la ṣe fẹ́ sọ wípé kí gbogbo òkè ọya, kí níbi tó jẹ́ ilẹ̀ aṣálẹ̀ tá a lè pè ní desert, pé àwọn èèyàn tó wà ń bẹ̀ wọ́n pọ̀ ju àwọn tó wà níbi tójò ti ń rọ̀ lọ, wọ́n pọ̀ ju àwọn ara nǹkan tí amòfin sọ lẹ́ẹ̀kan táwọn Gẹ̀ẹ́sì ṣe nìyẹn o. Nígbà tí wọ́n lọ, wọ́n ṣe census, wọ́n dojú ẹ̀rù wọn láwọn tó wà lókè ọ̀yà pọ̀ ju tìsàlẹ̀ lọ. Àwọn Awólọ́wọ̀ pariwo ńgbà yẹn pé kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sẹ́ni tó gbọ́. Tá a bá fẹ́ ṣòfin nísìnyí, àwọn amòfin wa ó ju tiwọn, ó ju tiwa lọ.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo nǹkan yìí ni à ń rò wípé ẹ jẹ́ ká dàálẹ̀, ká tún ṣá tí ó fi yẹ ká ṣàtúnṣe nìyẹn.
Ká wá túnṣe sí
Alàgbà Abógunlógo, mo fẹ́ kẹ́ ẹ bá ń fi kinní kan kún. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà bọ̀, wọ́n ní àìpá àṣẹgbẹ́ mọ́, ẹsẹ̀ ni ò ní kó ń pàdé. Ṣé ẹsẹ̀ wa bó ni, ta ni ó wà ṣáájú Yóò yọ ẹsẹ̀ báyìí, ẹ bó láti ṣe.
Ṣé ó kọ́kọ́ yọ ẹsẹ̀ àbí wà? Ṣé rí tó wà ń bẹ̀ ní nísìn ni pé gbogbo wa la rí i pé nǹkan ò lọ bó ṣe ń lọ mọ́. Ẹ rí i pé amòfin sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé gbogbo ẹ̀ ó ti dé ìdílé báyìí.
Látòkè.
Látòkè ó ti àti domi sórí, ó ti dé sàlẹ̀ báyìí.
Ti kanlẹ̀.
Ebi ti dé sàlẹ̀ báyìí. Àìrówó náà lò ó ti dé sàlẹ̀, ìyà.
Ìyà.
Wọ́n sì ní àìṣèpàdé ìyà ní àwùjọ àmọ́ ẹni tí ìyà ń jẹ jura wọn lọ.
Alága àṣẹ tọ́ sí.
Gbogbo ẹ̀ tí ó ti kanra báyìí. So ohun tí ó ṣẹlẹ̀ náà ni wípé nígbà tí gbogbo ẹ̀ ti dójú ẹ̀ báyìí nísìn, àwọn tó wà lókè, ó ṣeé ṣe kí wọ́n mọ̀mọ́ o. Nígbà tí ò dọ́dọ̀ wọn, wọ́n lè rò pé bóyá àwọn aráàlú ń díbọ́n ni. Ṣùgbọ́n irú ọ̀rọ̀ tá à ń sọ nísìn, tá à ń sọ síta yìí nísìn, mo mọ̀ pé tẹ́ ẹ bá ṣojú òpó nísìn, àárẹ̀ àwọn èèyàn tí ó sọ pé "Ah, òótọ́ ni pé ìyà ń jẹ ọmọ Nàìjíríà o." N tí a lè wá ṣe gẹ́gẹ́ bí òwe tẹ́ ẹ pa lẹ́ẹ̀kan yẹn, ó ní wípé nígbà tí kálukú bá ń sọ ohun tó ṣẹlẹ̀, tí kálukú dẹ̀ ń sọ pé kò yẹ kó rí báyìí, àwọn tó ń ṣe òfin wa nísìn, àwọn tó ń ṣe ìjọba nísìn, ó ṣeé ṣe káwọn náà rí i pé àwọn táwọn ń ṣèlú sí lórí, torí kinní kan wà táwọn òmìfin máa ń sọ ẹ, bóyá consent to rule lẹ máa ń pè àbí nǹkan, pé aráàlú ni ó fún ẹ̀ tó wà ń jọba pé a gbà fún yín kẹ́ máa ṣèjọba lórí wa.
Àwọn aláṣẹ.
Ẹ máa lo dáwọ́lá.
Ẹ máa lò lọ. Tí àwọn èèyàn bá wá sọ̀rọ̀ pé ó dáa o, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe yìí ó ń fìyà jẹ wá, ẹ ṣe jẹ́ ká jókòó ká tún kinní yìí ṣe, ẹ ṣe jẹ́ ká tún rò, ó ṣeé ṣe káwọn èèyàn tó wò náà kan rí i pé ah, ah, kinní yìí ò jọra wọn.
Tọ́, ẹ ṣeun. Kó tó di pé a sí ojú òpó sílẹ̀, ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n béèrè ìbéèrè kan péré sí i, bóyá ẹ̀yin tàbí bàbá amòfin wa, àwọn náà bá wa dáhùn béèrè yẹn.
Ó ti ń ka àwọn
Inú mi dùn pé ẹ sọ mọ́rọ̀, àwọn náà dẹ̀ sọ mọ́rọ̀ pé nǹkan ti dáa rí sẹ́yìn sẹ́yìn, ṣùgbọ́n tá a bá wò nígbà tó dáa yẹn, àwọn kan lọ tó gbé àwọn ìgbésẹ̀ bí àpẹẹrẹ ara àwọn Awólọ́wọ̀, àmọ̀yọ̀dún tí wọ́n jẹ́, ọdún wọn láàrin 30 sógójì.
tó fi dá.
Tá a bá wo Azikiwe, the same thing náà, àárín 30 sógójì. Kódà Aminu Kano ti tiẹ̀, ohun ò tiẹ̀ tí wọ 30 tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni o, Tó ti dalẹ̀ láàrú, tó ti dalẹ̀ láàmú.
ìjọba.
Gbogbo àwọn ohun ìyẹn ká lè sọ pé ọ̀dọ́ ni wọ́n. Sáà sọ pé àwa ọ̀dọ́ òde òní sáà ń sùn ni àbá àgọ̀ àmẹ̀tọ́ wa.
Ẹ̀jẹ̀ ẹ mọ̀fin, ẹ gbọ́ ọ̀rọ̀ náà kàn yín, ṣé àwọn ọ̀dọ́ ń sùn ni?
Ọ̀rọ̀ òfin kọ́ yìí, ọ̀rọ̀ òfin kọ́ yìí. Olórin kan ti kọrin, ó ní ìgbà tó dé là ń lò. Ìgbà bó ṣe dé náà nìyẹn. Wọ́n ń pè nìkan ní TM Mbu. Bóyá
Minister for ṣé aviation.
bóyá Age of 22, bóyá ọmọ ọdún 22 àbí 20 something ló fi lọ jẹ Nigeria High Commissioner ní London.
MT àbí nǹkan.
So àsìkò tí wọ́n dé sí Àsìkò tí wọ́n fẹ́ àwọn ọlọ́mọ̀wé sí tí wọ́n ò sì pọ̀ ló fa gbogbo ohun tí wọ́n rí yẹn. Nísìnyìí tó jẹ́ pé ìdílé kọ̀ọ̀kan, tẹ́ bá ń wá ẹni tó ti lọ iléèwé gíga yunifásitì tó dé, ẹ bá ń fẹ́ 10 ní ìdílé kan tí ò ríṣẹ́, Ẹ rí mbẹ́ ṣe o.
Wọ́n rí.
Ṣùgbọ́n gbà yẹn, láàrin ìlú kan, ẹ lè má rí ju ẹyọ kan lọ. Mo rántí pé ìlú kan tí mo mọ̀, ẹnìkan ní 1973 ó lọ Canada, ó dé. Ẹni tí wọ́n lọ pàdé ẹ̀ tí ìlú àti fún ni wọ́n fi lọ pàdé ẹ̀ lẹ́yìn ìlú o, ní odi ìlú pé ah, ẹnìkan kan tó kọ́kọ́ lọ tí wọ́n fi ìwọ owó òlu tí wọ́n fi rán lọ sí ìlú òyìnbó.
Ìlú ọba.
Nísìnyí tó ọmọ rẹ bá lọ ìlú ọba ń sìn yìí, ó lọ fúnra ẹ̀ ní o, ó lọ fúnra ẹ̀ ní o, bá dé, ó dé fúnra ẹ̀ ní o. Àsìkò yẹn nìyẹn, nígbà tí ò sí nǹkan kan, tí ẹ̀kọ́ ò tí ì kárí. Ẹ̀kọ́ tí wàá kárí ń sìn yìí, àwọn tó ń fẹ́ lò ó gan, àsìkò ó bá jẹ́ pé wọ́n pé ọmọ ọdún 70 ọdún ni wọ́n tó rí lò, ìwọ tó bọ̀ ó lọ tò ní o. Àsìkò títí ẹ̀ náà bá dé iná nígbà so a lè kò sófin tá a fi fẹ́ yọwọ́ kí là ń kó wọn kó láwo ìṣèjọba, ipò ti dàgbà jù, o ti kéré jù, o ò lè wá, òfin wà, ṣùgbọ́n o ti dàgbà jù, má débẹ̀, kò sí o. Ìdí tí òfin lè sí ni pé gbogbo orílẹ̀-èdè gbogbo tó bá wọlé Amẹ́ríkà tá a fi ń ṣe àpẹẹrẹ ńsìn, ẹni tí ó wà ń bẹ̀ yìí ó ti lé ní 80 ọdún.
Bẹ́ẹ̀ni, Joe Biden.
Yóò sì tún gbégbá Ẹlẹ́ẹ̀kejì ní nígbà tí ó bá fi kúrò yóò ti máa rí.
ẹlẹ́ẹ̀kejì.
Ó rí i pé lẹ́yìn ọdún tó sì àmì níjẹ̀jọ́ mú sọ pé ọ̀kan náà àwọn ààrẹ wọn yóò pé 100 ọdún lọ́dún yìí. Ìgbẹ́sà kan náà ló sì lò, Jimmy Carter yóò pé 100 ọdún lórílẹ̀ èèpẹ̀ yìí tó ti wà láyé. Àti pé òun ni ó sì fẹ́ẹ́ jẹ́ ààrẹ tó ṣe kíni, tó dàgbà jù, tó sì tún wà lórí orílẹ̀ lórílẹ̀ ní lọ́wọ́lọ́wọ́ nílùú wọn. Ju gbogbo ẹ̀ lọ, bá ní ọ̀dọ́ ni a ti rí, a rí sẹ́nẹ́tọ̀ kan tó pọ̀ jù, tó pẹ́ jù, ó lo ọdún 53 ní ilé ìgbìmọ̀ asòfin.
53.
Ààrẹ yìí tó lo 58, Dingell, Robert Byrd ní tàkọ́kọ́ yẹn. Dingell, House of Rep lòún gbé, 58 years ló fi wà ní ibẹ̀. Tó bá jẹ́ pé ilẹ̀ Nàìjíríà nígbà Honorable Ogunloko, òun nìkan wọ́n dáyé fún ni. Ó ti tó, ó ti kú wọn bẹ́ẹ̀, ó sì lọ ọdún 48 kó tó bírú èmi tẹ́mi jókòó yìí.
Ẹ ṣeun.
Ló ti ṣe kí ni, ló ti wà ní ibẹ̀. Ohun tí a fẹ́ mú jáde ni pé kò ń ṣe ọ̀dọ́, kò ń ṣe àgbà, ta ló kájú ẹ̀ ni wọ́n fi sọ pé ó kájú ẹ̀. Báwo kájú lù ní òyà ní ìyá ní ìyá so kájú wọ́n tó bá ti kájú ẹ̀, àní fi àgbà ṣe é.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ká ṣe àpò fún àwọn aráalé.
Ẹ dákun, ẹ̀yin aráalé, ó ti kàn yín báyìí torí mo rí i pé àwọn ojú òpó yìí ti ń ṣẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. 09161047698 àbí 08110526487 tàbí 09022809257. Ó ti kàn yín báyìí ní ìsìn, ẹ̀yin aráalé, ó ti kàn yín. Ẹ̀ ló, ẹ káàsán o.
Ẹ káàsán bàbá mi, Deborah ní láti Ìbàdàn.
Ẹ ṣeun.
Nípa ti àwọn ọ̀dọ́ yẹn lèmi kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ṣé ẹ rí àwọn ọ̀dọ́ wa? Wọ́n wà visionary. Bẹ̀ẹ̀ta àwọn ìjọba wa, wọ́n ti fẹ́ dà wọ́n lóko ń jẹ́ pé wọn ò fẹ́ jẹ́ kí wọ́n fẹ́ jẹ́ kí brain drain bá wọn dànù. Tó fi jẹ́ pé tí ọ̀dọ́ bá join politics àbójútó fẹ́ la gbé báyìí, frustration yóò ti tó pọ̀ jù. Ṣé ọ̀dọ́ tó ní kó lọ mú 100 million wá kó wá fi gba fọ́ọ̀mù? Bí mo ló ti fẹ́ rí? Number one ní ṣé nípa ti ẹyẹ Nàìjíríà. Ìgbésẹ̀ ṣe ká pe àwọn legislature tó padà. Ẹ rán wọn níṣẹ́, kò síṣẹ́ tẹ́ ẹ rán. Wọ́n sì jókòó síbẹ̀ wọ́n kó. Kí la lè ṣe tá a jẹ lè sọ láti lè mọ̀ pé nǹkan tá a rán wọn kọ́ náà ń ṣe? Kí a lè bẹ̀ láti state ṣe bá ní assembly ní state. A sì tún ní láti state kan lọ sí house kan lọ sí assembly lẹ́yìn Àbújá kan lọ rep l'Àbújá. Wọ́n ṣe ń bẹ̀ta pẹ́pẹ́ kọ́tà fẹ́ ní tí wọ́n bá wá fẹ́. Ṣé pé tinú wọn nìkan ni wọ́n fẹ́ bẹ̀? Àti wọ́n wọ́n lọ, ìbò ní ọ̀sẹ̀ láti dìbò fún wọn tí wọ́n máa ṣe fẹ́ nú wọn. Ìjọ wo la fẹ́ jẹ̀jẹ̀?
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ gbọ́ ìbéèrè tí alàgbà Abógunlókọ, ẹ gbọ́ ìbéèrè tí ẹ jẹ́ ń gbé pé eléyìí náà. Ó ti rebete.
Ó ti rí. Hello, ẹ káàsán o. Hello, ẹ ti wà ń bẹ̀. Òun náà ti ẹ gbọ́ béèrè tí ẹni tí ó pè ń béèrè pé àwọn aṣòfin wa, amòfin tá a rán lọ sọ́hùn, ṣé a lè pè wọ́n padà àbí kí ni a lè ṣe? Ẹ gbọ́, ẹ bá ń dá wọn lóhùn.
Àkọ́kọ́, nínú òfin, bí tí a bá pè wọ́n padà, wọ́n ó ti fẹ́ lò kíní wọn tán gan pé gbogbo process á lọ local government.
Ẹ dákun, ẹ jẹ́ á gbé pè yẹn ló. Ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Adétúnjì láti ẹ̀kọ́. Mo kí olóòtú ètò.
Ẹ ṣeun.
Bàbá Gbogbolóko.
Ẹ ṣeun.
Barrister Fama láàrin ẹ̀kọ́ ọkù lànlọ́yà agbádùn wọn gbogbo. Nǹkan tí mo kàn fẹ́ sọ náà ni pé a kàn lè máa wo Nàìjíríà yìí lójú láti bí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe sọ láti more than 100 years àṣírí àwọn Haúsá, Ìgbò. Ó rẹ̀ pé láti bẹ̀rẹ̀ wọ́n ní amúkùn ẹrù ẹ̀wọ́, ìbẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ yẹn ní problem. Ó dẹ̀ yẹ kí platform wà bíi tiyín náà káàkiri láti máa sọ pé kíní yìí ò lè wọ́ fífẹ́, torí wọ́n fà wá sẹ́yìn. Aláàfẹ́ bandage àwọn ló yẹ ká máa kó wọn lọ lóyìnbó ní sábà ti repent. Àwọn ìtúwọ́n ẹmọ ẹwọ IDP tó wà Nàìjíríà ń sùn. So ìfàsẹ́yìn ti pọ̀ jù. Àwọn alákọ́ ní television house, radio house lákọ́kọ́. Ẹ̀wọ̀ adáwó ìlúfẹ̀ ẹ̀wọ́ dá gbogbo ẹ̀ lẹ́nílẹ̀ Yorùbá. Iwájú iwájú, ẹ̀wá wo nǹkan tí wọ́n a lè lọ sóko mọ́, a lè ṣiṣẹ́ àgbẹ̀ tí pé tí ò bá tiẹ̀ ṣiṣẹ́, àwọn ọmọ wa lè ṣe, a lè ṣe mọ́. Ẹ má jẹ́ ká wo kéré lójú o, ẹ jẹ́ ká gbóhùn sókè o.
Ó dà, ó dà, ẹ ṣeun. Ẹ ń bọ̀rọ̀ yín bọ̀, ó yá, ẹ máa Ìbéèrè tí mo béèrè ni pé ànáwọn aṣòfin tá a rán lọ sọ́hùn.
Ìbéèrè wo lẹ tí ẹ béèrè yẹn? Ẹni bóyá ká pè wọ́n padà bí ẹni bóyá ká pè wọ́n padà.
Ẹ náà ni wọ́n béèrè.
Ó dáa, kí la rán wọn lọ ṣe dábàá.
Ẹ káàsán o, ẹ káàsán, ẹ káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Evangelist Ọlátàìwò láti Ìbàdàn bíbá.
Evangelist Ọlátàìwò, ẹ káàbọ̀.
Ẹ lẹ́sà, ẹ kó ọ̀rọ̀ ajé sà.
Ẹ ṣeun.
Àdúgbò ọ̀rọ̀. Wọ́n gbọ́ ṣàkíyèsí kan sà. Bàbá Gbogbológo.
Yes sir.
Ń gbọ́.
Wọ́n mo rí i pé tí Yorùbá ọ̀bà ní ẹ̀fẹ̀ báwa Haúsá, àìsábà mókè. Ẹ ti fún yín lápẹẹrẹ. Ní 2012, 2013 or thereabout, bàbá Tinubu parapọ̀ mọ́ Buhari, wọ́n lọ bá ní Kaduna ni. Pé kí á papọ̀ ká lè bá àbùkẹ́ wọ́n dẹ̀ dúró de ọdún 8 tó ṣe. Kí wọ́n tó wá pé àwọn náà pé àwọn lọ́kàn. Àbí tó ọ̀tọ̀ òjijì.
Ẹ à ń gbọ́ àgbọ́yé.
1979 ọ̀jà 1999, àwọn Haúsá ló fún Ọbásanjọ́ láàyè láti jẹ́ pé kó di president. Tí a lè ṣeré àyẹ̀ṣe ni pé káà sí Yorùbá tàbí sáwùú tí ọba ní ẹ̀sẹ̀ bá Haúsá yẹn, a lè rọ́nà lọ. Ẹ bá ń dá sí ní ìyẹn sà.
Ah, wọ́n ń gbọ́, ó yá.
Ṣé yẹn nìkan?
Ojú méjì lọ.
Ìjọba ìbá ní ká ṣe rí nípa pé bí Yorùbá ò bá bá Haúsá ṣe, òfin ti wà, ìbò ni wọ́n fi ń gbé wọn wọlé, ó sì ti wà nínú gẹ́gẹ́ ẹ mọ̀ pé à ń sọ lẹ́ẹ̀kan pé wọ́n sọ pé àwọn òkè ọya pọ̀ jù wá lọ. Àwọn èèyàn ni wọ́n níbò jù, ìbò Kánò ju ó fẹ́ ju ìbò odidi state míì lọ. Tí ẹ bá sì lọ bí tíbò wà kẹ́ ẹ bá wọn ṣe, nígbà tẹ́yìn bá sì di ṣọ́kọ́ṣọ́kọ́ ẹ tí ẹ wo ìdìbò tó lọ, gbogbo South East ní Obi win, ṣùgbọ́n gbogbo ìbò rẹ̀ tó win, ó fẹ́ má tó ti Kánò. Ìdí tí àwa tá a wà nísàlẹ̀ fún gbọ́dọ̀ bá wọn ṣe nìyẹn tó bá jẹ́ ọ̀rọ̀ òṣèlú àti ìwé òfin tó wà ní ìsìn. Ṣùgbọ́n n táwa ń sọ lórí ètò ni pé ìwé òfin yẹn, 1999 constitution, kò pé àwa Yorùbá. Nítorí náà, gbogbo ohun tá à ń ṣe ní ìsìn, ẹ rí i pé màá fi bẹ̀ bọ́ sí ìbéèrè tẹ́ ẹ béèrè pé ẹ ṣé iṣẹ́ tá a rán àwọn amòfin wa ni. Ẹ dákun, iṣẹ́ ìwo la rán wọn? Èèyàn mélòó ló lè sọ nú àwọn tó dìbò fáwọn aṣòfin pé nǹkan tẹ́ni ẹ fi campaign tó lòun ó ṣe tó bá dán? Àwọn èèyàn yìí wọ́n ò kí ni manifesto wọn, kí ni wọ́n sọ pé àwọn ó ṣe? Wọ́n ṣáà dìbò náà ni, ọmọ yín ni mo jẹ́, èmi ó ṣe dáadáa, ẹ kúkú sí. A sì dìbò fún wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n mọ̀ báwọn ṣe wọlé, wọ́n náwó, ẹlòmíì ta lé, ó ta gbogbo ẹ̀, ó san fọ́ọ̀mù bóyá 50 million ní, bóyá iye kan ní. Kí lè wá fẹ́ kó máa ṣe lọ́hùn? Ṣé owó tó ta yẹn, ṣé yóò wá káwọ́lé wọ́ ni? Nítorí náà, à ń sọ pé 1999 constitution àti ètò tá à ń bá lọ nísìn, bá a bá dàálẹ̀ nígbà 10, pẹlẹbẹ náà ni. Nítorí náà, ẹ jẹ́ kí ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo wa là ń kígbe restructuring, gbogbo wa là ń sọ pé ẹ jẹ́ á ṣàtúnṣe. Ibi tá a fẹ́ mú dé làmà
ẹ gbé ìpè ẹlú. Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè.
Eégúnjọbí ló ń pè látàdé gbà yìí.
Ẹ ṣeun.
Mo kí àwọn ọ̀jọ̀gbọ́n tó wà ńbẹ̀, làákàyè wọn ò ní dàrú, mo sì kí ẹ̀yin náà tẹ̀ ń ṣètò.
Ẹ ṣeun.
Ẹ̀ ní ṣiṣẹ́ o.
Àmín, àmín, ẹ ṣeun.
Tẹ́rí wọ́n ní ìrònú ọ̀pápọ̀, ìyá ń ronú, ọmọ ń roka. Gbogbo wàhálà tí à ń tẹ̀ ń ṣe yìí kó lè bá a dá, tí Tinubu sì ń gbìyànjú pé kó tún Nàìjíríà ṣe bó ti yẹ kó tọ́. Àwọn tó jẹ́ pé wọ́n ń jẹ ibùn àwọn ọmọ Yorùbá kan tó jẹ́ pé ìjẹkújẹ ti wọ̀ wọ́n lẹ́wù, tó jẹ́ pé gbogbo nǹkan tó ṣe yìí wọn ò tiẹ̀ rí sí rárá àti rárá. Ọ̀nà wo la fẹ́ gbà tó fi jẹ́ pé ọ̀rọ̀ yóò fi níyànjú? Ẹ dákun, ẹ Ọlọ́run yóò fún yín ṣe, ẹ bá wa ṣe, ẹ dákun.
Ó dáa.
Sọ̀rọ̀ látàdé gbà yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ gbọ́, ọ̀nà abola àgbà tí ó fi yanjú.
Àwọn jámòfin ó béèrè bí wọ́n lè bá wa sọ̀fin ta.
Amòfin, Ẹ gbọ́, ọ̀nà abola àgbà tí ó fi yanjú. Ẹ dákun, ẹ jẹ́ ń gbé pé ẹ ló, ẹ káàsán o. Ẹ ṣeun.
Lóyèdè ni ní olódó níta. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Mo dẹ̀ kí àwọn ọ̀jọ̀gbọ́n tó ń bá wa yànnà ọ̀rọ̀ ìlú ìbí òtí dà. Ọlọ́run jẹ́ kí ó dáa náà lágbára Ọlọ́run.
Àmín o.
Àmín.
Ẹ jọ sà, tí mo kàn fẹ́ sọ ni pé nínú restructuring yẹn, ọ̀nà méjì mo rò pé ó pín sí. Ní parliamentary system yẹn àti restructuring through federalism, ẹjọ́ ewu gan ló dáa jù ní méjèèjì? Nítorí pé mo ṣàkíyèsí pé ẹ bá wo nínú ìgbà gbogbo ṣàkà rí pé there is massive development nígbà tá à ń bá tó di parliamentary. Gbogbo Western Region ó develop. Bí wàá ló jẹ́ pé nígbà tá à ń bá tó through federalism, tábàlà máa bá through federalism náà, tí ó possible kó develop?
Ẹ ṣeun.
Ní ìbéèrè mi sà.
Ẹ ṣeun. Ẹ Barrister Àgòrò, ẹ fi àṣẹ ọ̀rọ̀ àmúlọlé.
Wọ́n dáhùn rẹ̀.
Department wọn.
Ẹ fi bá mi ṣe ọ̀rọ̀ àmúlọlé nítorí pé àkókò tí ń kó wa ń pápá mọ́ra, a ní àníjú bí ìṣẹ́jú 2, 3, 4 lọ mọ́.
Wọ́n dá gbogbo ẹ̀, wọ́n dá gbogbo papọ̀.
Atọ́kùn, ṣe rí, ọ̀pọ̀ èèyàn ló fẹ́ kí ẹmu máa lọ lẹ́mọ́, káfíò máa lọ láfè, kó ń kálukú túká. Wọ́n sì ní pẹ́ǹtúká lẹ́ni ó bá sọ̀rọ̀ Nàìjíríà báyìí yóò túká, kí Nàìjíríà ó ṣe kíni kó túká. Ọ̀kan nìyẹn. Ṣé lóòótọ́ ni a ti rí àwọn orílẹ̀-èdè tó túká tí wọn ò sì ja ogun? Irú wọn ní Czechoslovakia wà, tó di Czech Republic, Slovak Republic.
Àti Slovak.
Republic. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè kan ń bẹ tí wọ́n túká, bí wọ́n ṣe tò wáyé náà wọ́n tò àwọn papọ̀. Òun ni Yugoslavia. Wọ́n pín sí orílẹ̀-èdè mẹ́jọ àti méje àti province méjì, ṣùgbọ́n ìbọn ni wọ́n fi yanjú ara wọn. Wọ́n á sọ pé tó wọ́n ti fẹ́ra wọn, wọ́n fẹ́ ọmọ tó bá níbi wọ́n fẹ́ dé ní táwọn Serbians, wọ́n tún àwọn Croatians, wọ́n lọ la ikùn ẹlòmíì wípé lágbájá ló fún lóyún, àwọn ẹ̀yà yìí ló fún lóyún, ẹ̀yọ́ ọmọ tó bá bímọ tó burú jáì, ó burú gan ni o. Ohun tá à ń gbìyànjú àti sọ ni pé ṣé ó ṣeé ṣe kí tẹ́bálẹ̀ ń ṣe àtúntò, àfẹ́ àtúntò lórí ọ̀rọ̀ sí parliamentary ni ẹ̀mọ́ tí kú oye ajá ti kú ní yà ń rà á ńgbà tí àti ìlàjú tí ò sí ọ̀pọ̀ yọ ọ̀mọ̀wé àtòǹkàwé, òun ni gbogbo yẹn o. Ńsìn bóyá ń gba Awólọ́wọ̀ tó ṣe ń gbà yẹn, bóyá èjì, bóyá gbogbo ọdún rẹ̀ bóyá 45 ni.
Ẹ dákun, ẹ máa bá.
So bí ọ̀rọ̀ yìí ṣe wá rí yìí, yóò ó ṣòro wípé èwo la fẹ́ mú ń bẹ̀, èwo la fẹ́ mú.
Àkókò tí
Ṣùgbọ́n ohun tí ìkún kọ́kọ́ gbà ni pé kò sófin tí ò ṣeé ṣe, kò sí ìta àlè lò, ṣùgbọ́n àwọn tó ń lò gangan gan ni wàhálà o. Kò síbi tó fi ti sọ fún ààrẹ pé gbogbo owó Nàìjíríà ìwọ ló ní máa nà so. Kò síbi tó ti sọ fún gómìnà wípé fìyà máa jẹ àwọn ìjọba ìbílẹ̀ ní abẹ́ rẹ, gbogbo owó tó bá ń bọ̀ wá látòkè ìwọ ni o kó sápò kó máa bá wọn ná o.
Òfin Àgòrò, ẹ ṣeun, ẹ ṣeun. Àkókò wa ti kó wa ní pápá mọ́ra. Túnjí, àkókò tí kó wa ní pápá, dágbére ká máa wá lọ.
Ẹ tó ṣe ẹ̀yin tẹ́ ń pè, ẹ dákun, ẹ má àní lè gbé ìpè kankan.
Ẹ má bínú, àlè gbé pè mọ́. Àkókò tí kó wa ń pápá mọ́ra.
Ẹ má bínú, ẹ má bínú. Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, ẹ tún gbádùn wa dáadáa jù báyìí lọ. Tọ̀, ẹ̀yin aráalé akínpẹ̀, ṣé o, ẹ̀yin tẹ́ pè látọ̀tún olódó adégbà káàkiri káàkiri, àdúpẹ́ àwọn rírì yín. Ibi tẹ́ tí mówó náà tẹ́ fi ń pè wá, owó náà kò ní tán bẹ́ẹ̀. Títí ọjọ́ mẹ́jọ tá a tún máa pàdé lórí ètò yìí, ètò àjọrò. Orúkọ tèmi ni Adétúnjì Adéyẹfà. Ẹ lè wo àtúntẹ̀ ètò yìí lórí àwọn ìkànnì ayélujára wa ní Impact Television, orí Facebook ní, orí YouTube ní, àwa ń bẹ̀, tàbí orí móhùnmáwòrán lẹ́kọ́sàt free to air, àwa ń bẹ̀.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ alàgbà abógunlóko, ẹ ṣé o, àdúpẹ́. Tá a bá pè yín jọ́ mi àrùpẹ́ wà. Ọ̀nàrẹ́bù àgbòrò, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tá a jọ ṣiṣẹ́, mo kí yín o. Ṣẹ́gun Olówó Òkèrè, Tọ́pẹ́ Lálùdé àti gbogbo àwọn táwọn wà ń bẹ̀, mo kí yín, ẹ ṣé, ẹ kú iṣẹ́ ọpọlọ. Káríra láyọ̀, ká pàdé láyọ̀, ká má dolódì lẹ́yìn ara wa o. Ẹ jẹ́ àjọ òrò kógun mọ́. Ṣọlá Fàdìrán ló kọ mi. Ẹ jẹ́ á tún pàdé lórí ètò àjọrò níjọ́ 8. Ẹ ṣé o, ó dàbọ̀.